Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ ló ń dé sọ́dọ̀ yín láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gumi ti ṣàlàyé wípé kíkéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí kò lè tún kankan. Àwọn ẹgbẹ́ kan lápá àríwá ni wọ́n ti ṣe káre láé lórí bí wọ́n ṣe kéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí nílẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ ìrọ́kúnlé fáwọn olùkọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan ni. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Zamfara ni wọ́n ti ráwọ́ tó obìnrin kan tó ń kó ohun ìjà olóró lọ fáwọn agbébọn. Àwọn agbébọn ajínigbé ti ń béèrè fún owó lórí àwọn olùkọ́ tí wọ́n jí kó nípínlẹ̀ Ondo. Kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti tẹ̀ ẹ́ sí ojú òpó YouTube yín. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe. Ẹ má gbàgbé láti tẹ aago ìránnilétí, ẹ share ẹ̀, kẹ́ ẹ sì like ẹ̀, káwọn ẹlòmíín náà kí wọ́n lè láǹfààní àti ṣàjọpín nínú ohun tẹ́ ń gbádùn níkànnì BGI TV. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22 lọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀, ẹ tẹ̀ ẹ́ síbẹ̀. Òun gangan ní ẹ láǹfààní àti kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Èèkàn kan tó kọ̀ ẹ́ ń jẹ́ Sheikh Ahmad Gumi, ó ní ó ti bẹ̀rẹ̀ sí fọhùn sóde lórí bíjọba àti ilé-ẹjọ́ bí wọ́n ṣe kéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí. Ó wí pé eléyìí kò lè tún oró kan lára àwọn agbébọn ọ̀hún. Ó ṣàlàyé síwájú sí pé ìfikùnlukùn pẹ̀lú àwọn agbébọn gan-an ní ojútùú sí eléyìí, pé bí àwọn ọmọ ológun bá wá ń kọjú ọ̀rọ̀ mọ́ àwọn agbébọn, ìyẹn ò lè túrun kankan lára wọn, kódà kò lè mú ìgbésẹ̀ tí ìjọba ń lérò pé yóò mú jáde wá fúnjọba. Gumi òun ló ṣàpèjúwe eléyìí pé ààrẹ Muhammadu Buhari ló ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú àti ohun tó ní ṣe pẹ̀lú táwọn èèyàn kan gbé kiri orí ẹ̀rọ ayélujára, tó sì wá mú kí wọ́n lè fọwọ́ sí pé kí àwọn agbébọn kí wọ́n kéde wọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí. Gumi ló tún wá ṣàlàyé eléyìí nínú àtẹ̀jáde tó fi sóde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ oníròyìn rẹ̀ tó kọ rẹ̀ jẹ́ Malami Tukur Mamu, eléyìí tó fi àtẹ̀jáde ọ̀hún síta ní Kaduna. Gumi ló sọ pé bí ìgbà téèyàn kàn fún yàn lórúkọ kan ṣá lásán bá ń sá ní agbésùmọ̀mí jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe pè é, ìyẹn fún àwọn tí ó jẹ́ agbébọn. Ó ṣàlàyé síwájú wípé ikọ̀ ti eléyìí tó ń pè fún ìlú olómìnira ti IPOB, táwọn kan pè ní Biafra, òun ló jẹ́ wípé wọ́n ti kéde ẹ̀ ńgbà kan gẹ́gẹ́ bí agbésùmọ̀mí. Ó ní ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ́yín, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ǹjẹ́ wọ́n kà wọ́n kún agbésùmọ̀mí bí? Nítorí ìdí èyí, bákan náà lọ́mú òṣìṣẹ́ orí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ agbébọn léyìí tíjọba wá ń kéde báyìí gẹ́gẹ́ bí agbésùmọ̀mí. Àwọn ẹgbẹ́ kan lápá àríwá nílẹ̀ Nàìjíríà tó jẹ́ ti ẹgbẹ́ ọ̀dọ́, òun ló ti ń dáwọ́ ọ̀dùnnú tí wọ́n sì ń ṣe káre láé fún ilé-ẹjọ́ tó pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí kéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún ló ṣe sàdánkátà sídàájọ́ ilé-ẹjọ́, èyí sì farahàn nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n gbé jáde látọwọ́ ẹni tí í ṣe ààrẹ wọn, ìyẹn Isa Abubakar, tó fi mọ́ ẹni tó náà jẹ́ ọ̀gá àgbà adarí nínú ẹgbẹ́ náà tó wà fún ìròyìn àti ìpolongo, ẹni tó orúkọ ẹ̀ jẹ́ Samuel Kure. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde tí wọ́n sì fi ń dáwọ́ dùnú pé àwa gan faramọ́ eléyìí nínú bí wọ́n ṣe kéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùmọ̀mí. Ẹgbẹ́ ọ̀hún ló tún wá ṣàlàyé pé ìṣọwọ́sọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí òun ló jẹ́ pé ó burú jáì gan, tó fi jẹ́ pé ó tọ́ lẹ́ni tí wọ́n ń pè ní agbésùmọ̀mí.
Bẹ́ẹ̀ ni wọ́n wá ń ké sí àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà láti jọ̀ọ́ kán tètè gbégbèsè kánmọ́nkóbó, pàápàá ní apá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ apá ìlà oòrùn pẹ̀lú, kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ sí ní lọ yanjú àwọn agbésùmọ̀mí àti tó fi mọ́ àwọn agbésùmọ̀mí ti Boko Haram àti ISWAP eléyìí tí wọ́n fín àwọn èèyàn lápè lóòrèkóòrè lágbègbè àríwá ilẹ̀ Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti pàṣẹ ìrọ́kúnlé fún àwọn olùkọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n nawọ́ ìbálòpọ̀ sí akẹ́kọ̀ọ́. Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta ọ̀hún ni wọ́n jẹ́ olùkọ́ ní iléèwé kan tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ léyìí tí wọ́n ti pàṣẹ pé ó yá kí wọ́n lọ jókòó sílé wọn ná. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ọ̀yọ́, Alàgbà Raham Abdulrahim, òun ló ṣe bẹ́ẹ̀ tó fi àtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn wípé ìgbésẹ̀ ìjọba lélẹ́yìí lábẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé. Ó wípé ó ti pàṣẹ pé kí wọ́n máa lọlé wọn lẹ́yẹ òsọ̀kà. Kódà ó ti pààrọ̀ ọ̀gá àgbà níléèwé náà tó sì fi ta kọ́sọ́ lọ sí iléèwé míì láti lè fi mú kí ohun gbogbo kó tó padà tó. Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni ó wá ń fi ìdánilójú hàn dé fún àwọn òbí tó fi máwọn èèkàn kùgbù àwùjọ wípé kí wọ́n fọkàn balẹ̀, iṣẹ́ ń lọ lọ́wọ́ láti máa bójú wo gbogbo bí ohun gbogbo ṣe ń lọ láwọn iléèwé tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tó fi jẹ́ pé ohun gbogbo túbọ̀ máa dúró re sí i nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ráwọ́ tó obìnrin kan tó jẹ́ ọmọ 30 ọdún níbi tó ti ń kó ohun ìjà olóró lọ fún àwọn tí wọ́n jẹ́ agbébọn. Eléyìí ni wọ́n ní wọ́n gbégbèsè akin lórí ẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé orúkọ ọmọbìnrin náà ni wọ́n ti fi síta tẹ́lẹ̀ rí tó kọ ẹ̀ sì ń jẹ́ Fatima Lawali, léyìí tí wọ́n ní ó jẹ́ agbódegbà tó ń kó ohun ìjà olóró lọ fún àwọn tí wọ́n jẹ́ agbébọn. Wọ́n ní ògbóòkú agbébọn kan tó tún jẹ́ ajínigbé ní agbègbè náà tí wọ́n ń pè ní Àdó Àlérò, ó ní ó jẹ́ kó fẹ́ lọ kó ohun ìjà olóró tó ń lọ sí bíi 1,000 fún lásìkò tí ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara tó tẹ̀ ẹ́ ní Gadabiyu ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Zamfara. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ayuba N. Alkana, òun ló wá ṣàlàyé pé ìgbésẹ̀ akin ló túbọ̀ ń lọ lóòrèkóòrè látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti fi yí irú àwọn èèyàn báyìí lágbódà síná. Fatima òun ló jẹ́ ọmọ bíbí Kaura Namoda ní agbègbè kan eléyìí tí wọ́n ti ṣàlàyé pé ń ṣe ló túbọ̀ ń gbìyànjú àti máa kó ohun ìjà olóró lóòrèkóòrè fáwọn ọ̀daràn lápá ìwọ̀ oòrùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, àwọn agbébọn tó jí àwọn olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ondo ní òpópónà Auga Ìṣe ní ìjọba ìbílẹ̀ Àkókó ni wọ́n ti padà tún fọhùn sóde pé àwọn ti ṣetán láti gba owó ìtúsílẹ̀ àwọn èèyàn wọ̀nyí léyìí tí wọ́n fi ń béèrè fún mílíọ̀nù 35 náírà. Àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni a ti rí ọ̀gá àgbà níléèwé girama Augu tó kọ̀ ń jẹ́ Alàgbà Joshua Adéyẹmí àti igbákejì rẹ̀ Alàgbà Ìfẹ́dayọ̀ Yusuf, tó fi mọ́ olùkọ́ kan náà tó kọ̀ ń jẹ́ abilékọ Olóyèdè Bùkọ́lá. Bákan náà ni wọ́n tún jí àwọn òṣìṣẹ́ méjì kan gbé tó jẹ́ olùkọ́ nínú ètò ti N-Power tíjọba gbé kalẹ̀, abilékọ Adágúnodò Fúnmiláyọ̀ àti abilékọ Blessing Okeke. Nínú ìròyìn yẹn ni wọ́n ti ṣàlàyé pé àwọn wọ̀nyẹn ni wọ́n gbé tí wọ́n sì jí wọn gbé lọ kúrò láti inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn wọ inú igbó, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ṣàlàyé iṣẹ́ sìn wọn láti rí dájú pé wọ́n ṣàwárí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n sì gbá wọn padà nínú ìlànà pé wọ́n rí ìdáǹdè gbà lálàáfíà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní ẹkùn ti Ìkàrẹ́, ọ̀gá àgbà ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún Ọládùntóyè Akínwándé wọn ló fi eléyìí sóde lórí ìgbésẹ̀ kánmọ́nkóbó tí wọ́n ń gbé lọ́wọ́ pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ajínigbé ọ̀hún ti ń béèrè fún owó ìdáǹdè àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti tàsìkò yìí. Ẹ má gbàgbé láti lọ sí ojú òpó YouTube yín. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Ẹ rántí láti subscribe, bẹ́ẹ̀ bá ṣe yẹn tán, ẹ like, kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí lóòrèkóòrè láti máa fi tó yín létí bá a bá ṣe ń gbé àwọn ètò wa jáde. Lọ́wọ́ kan náà, ẹ lọ sínú ojú òpó ti Facebook, bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà, ẹ lọ sí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22 lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn. Ẹ tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, òǹgàn lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa nírọ̀rùn ni yóò sì bá dé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹgbọ́n kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé Gumi ló sọ pé kíkéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí kò lè tún kankan lára àwọn agbébọn ọ̀hún. Ẹ rí gbọ́ wípé àwọn ọ̀dọ́ Àrèwá ni wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n sì ń ṣe káre láé fún ìdájọ́ ilé-ẹjọ́ tó kéde àwọn agbébọn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí. Lọ́wọ́ kan náà ni mo tún mú wá fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà wọn onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti pàṣẹ ìrọ́kúnlé fáwọn olùkọ́ mẹ́ta lórí bí wọ́n ṣe ń nawọ́ ìbálòpọ̀ sí akẹ́kọ̀ọ́. Bákan náà ni ẹ̀rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ráwọ́ tó obìnrin kan tó ń kó ohun ìjà olóró tó ń lọ bí 1,000 lọ fáwọn tó jẹ́ agbébọn tí ń ṣòro ṣọṣẹ́ nípínlẹ̀ Zamfara. Mo wá fún yín wípé àwọn agbébọn ti ń béèrè fowó báyìí tí í ṣe mílíọ̀nù 35 náírà láti fi lè dóòlà àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n jí gbé nípínlẹ̀ Ondo. Ẹ ṣeun púpọ̀, kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.